Ẹwà aráyọ̀ ènìyàn kọ́ o, Ọlọ́run ọba ni. Bí mo ti ń dán bí ẹ̀dùn, bí mo ti ń rọ̀ bí òwe, àánú Olúwa ènìyàn kọ́ o, Ọlọ́run ọba mà ní. Àbí n bá tún wá sọ pé ènìyàn ní, mo ń bù ọlá fọlọ́run ọba ni, torí kò ní sọ̀kalẹ̀ látòkè láti wá ràn ní lọ́wọ́ o. Ènìyàn kọ́ o, Ọlọ́run ọba ni o. Ẹni tó bá mọ̀ pẹ́ dùn o, kó sọ̀kalẹ̀ wá síbí kó jájọ dúpẹ́. Ẹni bá mọ̀ pẹ́ dùn o, kó wá bá mi àánú Olúwa ẹwà ráyọ̀ kájọ yín bàbá. Torọ́pọ̀ ló dá sílé ayé lọ́jọ́ tí wọ́n bí àwa sílé ayé tí wọn ò sí mọ́ lónìí o. Àwa ń dúpẹ́ Olódùmarè fún àrà ire tó fi wá dá púpọ̀ kàwáyé nílé ayé. Ẹwà ráyọ̀ ènìyàn kọ́ o, Ọlọ́run ọba ni. Bí mo ti ń dán bí ẹ̀dùn á, bí mo ti ń rọ̀ bí òwe, ènìyàn kọ́ o, Ọlọ́run ọba ni. Ènìyàn kọ́ o, Ọlọ́run ọba ni. Bí n bá rántí ọjọ́ yẹn, màá tún máa dúpẹ́ fọlọ́run ọba ni. Á, ẹwà ráyọ̀ ènìyàn kọ́, Ọlọ́run ọba ni o. Ènìyàn kọ́ o, Ọlọ́run ọba ni. Bí mo ti dán bí ẹ̀dùn, bí mo ti rọ̀ bí òwe, àánú Olúwa ènìyàn kọ́ o, Ọlọ́run ni o.